Elédùmarè ni kó má fi ohun tí a rò bà ohun tí a rò jẹ́. Ó jọ bí eré, ó jọ bí àwàdà. Ọdún tuntun la fẹ́ wọ̀ yìí. Alhaji Oríyọmí Hamzat ni mo fẹ́ sọ ọ̀rọ̀ nípa wọn. Tó bá sọ fún Alhaji Oríyọmí Hamzat nìkan bí ọ̀sẹ̀ 2 sí bíbá pé Alhaji, ṣé ẹ lè ṣe ọdún níta? Ṣé ẹ lè ṣe January 1st níta? Ṣé ẹ lè ṣe lọ́gbà ẹ̀wọ̀n? Alhaji á tutọ́ sókè, wọ́n á fojú gbà pé àá, èrò aburú wo ló rò mí? Ó mà lágbára o. Àmọ́ kí n tó kọ̀ntínú ọ̀rọ̀ mi, màá kọ́kọ́ bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alhaji Oríyọmí Hamzat, ọpẹ́ mi lọ́wọ́ Ọlọ́run ni pé kò ń ṣe aburú tó ju eléyìí lọ ló ṣẹlẹ̀ sí yín. Torí Elédùmarè náà, ọ̀rọ̀ Elédùmarè ò lè yé ẹ̀dá ẹnìkan. Ó ṣeé ṣe kó jẹ́ pé Ọlọ́run fi fi yín pamọ́ torí àwọn ewu burúkú kan ni. Ogun ó lọ kò dé, Ọlọ́run òjò jẹ́ ti yín. Alhaji Oríyọmí Hamzat, mi ì jẹ́ kọ́rọ̀ yìí bà mí nínú jẹ́, mo kí yín kú oríire. Torí pé nínú àwọn ẹni dáadáa lẹ jẹ́. Báwa ò tiẹ̀ súnmọ́ yín jù, but ìrínisí ni sọ ni lọ́jọ́. Má ṣe o. Ìjọba Nàìjíríà, mo kí yín, ẹ kú iṣẹ́ o. Ẹ kú òṣèlú, ẹ kú ọwọ́ agbára. Mo rí pé tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ justice lórí àwọn ẹni rere, ìgbà yẹn lẹ máa rí kinní kan section 023, section 24 kinní kan. Àmọ́ kò sí òfin fún àwọn ajínigbé tó ń jíyàn gbé tí wọ́n dẹ̀ ń pààyàn ní gbogbo ìgbà. Kò sí òfin section 022, section 344 orí burúkú tẹ́ mọ́ ń kà yẹn. Òfin Nàìjíríà, òfin kinní kan kò sí fáwọn bandits, kò sí fáwọn agbénipa. Wákìlì kò sí lọ́gbà ẹ̀wọ̀n. Ṣé ẹ ti gbàgbé àrà tí Wákìlì dá ni? Gúnmi kò sí lọ́gbà ẹ̀wọ̀n. Buratai tó lòun Buratai fúnra rẹ̀ kò sí lọ́gbà ẹ̀wọ̀n. Muhammadu Buhari kò sí. Kò sí nǹkan tí yàrá ya yín máa fi mí ṣe. Mi ì fẹ́ sọ̀rọ̀ tí ó burú jáì, máa lu ọpọlọ láti sọ̀rọ̀ yìí. Buratai ò sí lẹ́wọ̀n, Muhammadu Buhari ò sí lẹ́wọ̀n. Láwọn bandit generation ni mò ń dárúkọ yìí. Àwọn tẹ́ ẹ mọ̀ fún ara yín pé bandit ni wọ́n, ìjọba ajínigbé náà ṣe, ìjọba apààyàn, àwọn yẹn ò sí lẹ́wọ̀n. Section 30224 kìíní kan, 45 kìíní kan, section orí burúkú tẹ́ wọ́n kà yẹn kò sí fáwọn yẹn. Wọ́n dẹ̀ scot free. Yorùbá, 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 tó bá kọ wájú sí ẹ kó o ta, tó bá kọ ẹ̀yìn sí ẹ kó o ta, tó bá kan ìwọ nìkan kó tèrò ara rẹ pa. Ìran Yorùbá, ìran aládé, ṣé gbogbo àwọn tó ń bẹ nípò ní Nàìjíríà yìí, ṣé Yorùbá kan bẹ nínú wọn ṣá? Ẹ máa ní kí ló fa question yẹn náà, àbí? Ṣé Yorùbá kan ó dá yín lójú pé ó ń bẹ nínú wọn ṣá? Ọmọ agboolé ibo ni Yorùbá tó ń bẹ nínú àwọn tó ń ṣòṣèlú lọ́wọ́lọ́wọ́? Ọmọ ìlú ibo ni, ọmọ agboolé ibo ni tá ń bá bá ẹ̀? Gọ́vnà Ṣèyí Mákindé, gbogbo àwọn tó bá yín ṣiṣẹ́ pátápátá, ìlàjì wọn inú ọgbà ẹ̀wọ̀n ni wọ́n wà, tán dúró tì yín. Alhaji Oríyọmí Hamzat ò mọwọ́ kò mẹsẹ̀ nínú situation yìí. Ẹdẹ ni wọ́n sọ, Yorùbá sọ pé ẹni tó ń ṣọ́ ni èèyàn ò gbọ́n tó. Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run máa kó yín yọ. Wọ́n sẹ́ńtẹ́ǹsì Adédoyin lórí ọ̀rọ̀ Timothy, wọn ò tí ì pa o. Lẹ́ni tẹ́ mú lọ́wọ́ báyìí, tẹ́ mú lọ́rùn ọwọ́ tó tún fẹ́ jẹ́. Èmi á sọ̀rọ̀, màá sọ̀rọ̀, mímí kan ò ní mímí, ẹnìkan ò lè lé mi kúrò nílẹ̀ bàbá mi. Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá tèmi kì í sí gbẹ̀bí fáláre. Tẹ́ ẹ bá sọ wípé ẹ̀ ń lòfin Nàìjíríà ni, gbogbo 8 years Buhari, Gọ́vnà Ṣèyí Mákindé, gbogbo ẹ̀ lẹ́mọ̀ pátápátá. Tẹ́ ẹ bá pàṣẹ nílùú Ìbàdàn, nílùú Ọ̀yọ́, wípé ẹ fẹ́ Fúlàní ẹyọ kan mọ́ bẹ́ẹ̀, àá mélòó wà lára wọn? Ẹ ń bẹ láyé nígbà tí ní July 1st tí olóyè Sunday Ìgbòho ń múra rally Lagos State lọ́wọ́, tí àwọn DSS tó wá attack. Àwọn DSS ò dẹ̀ mọ̀dọ̀ bandit ajínigbé, àwọn DSS ò mọ̀dọ̀ arm robber tó ń rọ́bù báǹkì. Òkú wá ń sùn lójoojúmọ́, ẹ wá ń fúnlẹ̀ Yorùbá léèwọ̀ jẹ.
Ọ̀rọ̀ yóò bí mi nínú o. Mo kàn tún kí yín ni pé ẹ kú agbára. Mo kí ìjọba Nàìjíríà dáadáa pé ẹ kú agbára. Ọmọ Yorùbá, tẹ́ ẹ̀ bá pín Nàìjíríà, tẹ́ ẹ̀ bá pín Nàìjíríà, irú nǹkan tá máa ṣẹlẹ̀ rí. Torí pé ọba àti ẹ̀gbẹ́ ọmọ lábẹ́ bàbá ẹ̀ wá di president, abẹ́ Fúlàní ló máa wà. Àwọn Fúlàní tí wọ́n ti rìn, wọ́n ti dá ọgbọ́n Islamika náà fi wọlé sí yín lára. Ìwọ ọmọ Yorùbá tó bá ṣe ń bá wọn ṣe ẹ̀sìn, ó máa padà fi lé bàbá ẹ̀ pè tán ni. Kò ń ṣe èpè, torí pé ẹrú ló máa ṣekú. Ṣẹ̀dẹ̀ wá rí ẹrú tí ẹ̀yin Yorùbá ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, 100% ìwọ sì lè máa benefit ń bẹ̀ o, 100% tó máa padà fọlá pè tán ni, kò ń ṣèpè, torí pé àwọn náà rẹ kẹ wọ́n kọ́kọ́ fẹ́ ré torí lọ́nà kọ́ṣẹ̀ fà fàbọ̀ bá yín. Ọ̀rọ̀ tí mò ń sọ, ìwọ tó bá jọmọ Yorùbá nínú senator, ìwọ tó bá jọmọ Yorùbá nínú governor, ìwọ tó bá jọmọ Yorùbá nínú commissioner, tó bá jọmọ Yorùbá nínú local government chairman, jókòó dáadáa kó ru ọpọlọ orí ẹ̀ pé ṣé kì í ṣe ẹrú ló ń ṣe. Èmi ò wá ní sọ pé kẹ́ ẹ mọ́ dára tó bá wù yín o, torí ẹni bá ti ń sòótọ́ ọ̀rọ̀ tó bá ti jẹ́ ọkọ fún ìlú, ọ̀tá yín ni, torí ẹ fẹ́ bẹ́ẹ̀. Àmọ́ lásìkò tá a wà ìwọ̀n yìí pa òun mágogo lẹ́nu, tá a bá dákẹ́ tara wa ó bá wa dákẹ́. Kò sí òfin fún àwọn òṣìkà ẹ̀dá, kò sí òfin fún àwọn ọ̀dájú abiyamọ, but òfin wà fẹ́ni tó bá ti ń jà fún mẹ̀kúnnù. Alhaji Oríyọmí Hamzat, tó bá ní kẹ́ má fún yàn lóúnjẹ mọ́, tẹ́ bá jáde ẹ mọ́ dá jẹun yín o, ẹ fi wọ́n lẹ̀ o, ẹ fi wọ́n lẹ̀ o. Èmi ò dárúkọ Queen Naomi lélẹ́yìí, mo ti fún òun ní sáìsì ẹ̀ dáadáa, ó dẹ̀ gbọ́ ọ̀rọ̀ mi yé, tí ò bá wá yé tó bá dé kó tún continue. Àmọ́ bàbá mi Oríyọmí Hamzat, ẹ̀yin lẹni program, Ọlọ́run ọba aládé, ọba alágbára, ọba tó ń ṣílẹ̀kùn òwúrọ̀, á tú yín sílẹ̀, á tú yín sílẹ̀. Because mo kàn wò ó ni pé ẹlẹ́ran ara bíi tèmi, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ẹ̀yin tẹ́ ń ṣòṣèlú ẹ̀ mà dájú o, kò fọ̀bẹ gúnyàn pa, ó yẹ kẹ́ ti grant bail ẹ̀, kọ́ máa ti lé wá court wá ṣẹjọ́. Àwọn òbí táwọn ọmọ wọn kú, wọ́n lè pè, ẹ lè pè wọ́n lẹ́jọ́, àwọn ló mọ ọmọ wọn wá, wọn lọ fà wọ́n wá láti ilé wọn. Ẹ já bẹ̀rẹ̀ case láti bẹ̀, ẹ wá ti àwọn people ìmọ̀lé pa síbẹ̀, pín ẹ̀jọ́ gbọ́ǹta. Mo júbà yẹn ọ̀dájú abiyamọ o. Program yìí ti dáná, mo kàn júbà yẹn ọ̀dájú abiyamọ ni.